Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni a fi ọpẹ́ wa fún. Ta ni ó, ta ni ó tún gbéga o, bí kò ṣe Bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ wa fún? Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni a fi ọpẹ́ wa fún. Jésù olùtọ́jú ènìyàn. Jésù olùtọ́jú àwọn ènìyàn. Sára èèyàn rèé. Jésù olùtọ́jú àwọn ènìyàn. Sára rẹ̀ náà rèé. Bàbá olùtọ́jú àwa ènìyàn. Sára rẹ̀ náà rèé. Ẹ ṣé Jésù tí ẹ fìfẹ́ ńlá dá wa sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú, wọ́n ti filẹ̀ bora bí aṣọ. Ó àánú rẹ̀ pé kí ẹ fìfẹ́ ńlá dá wa sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́.
Messiah.
Mo kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sí orí ètò tòní lórí àwọn ọmọ wa. Gbogbo làálàá wa lórí wọn kò ní já sásán lórúkọ Jésù.
Amen.
Gbogbo àdúrà tá à ń gbà lórí àwọn ọmọ yìí, Ọlọ́run á gbà fún wa. Á fàlàáfíà fún wọn, gbogbo nǹkan tá a fẹ́ lórí wọn á ṣeé ṣe fún wa lórúkọ Jésù.
Amen.
A fẹ́ bẹ̀rẹ̀ ètò tàárọ̀ yìí. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa, a dúpẹ́ lọ́wọ́ yín fún ààbò yín, fún àánú yín, fún ìfẹ́ yín lórí wa. Bá a ṣe ń bọ̀ lọ́sẹ̀ẹ̀sẹ̀, tá à ń wá lọ́sẹ̀ẹ̀sẹ̀ lórí àwọn ọmọ yìí, tẹ́ ẹ̀ dojú tì wá, ọpẹ́ ìyìn ògo ni forúkọ mímọ́ yín. A dúpẹ́ lọ́wọ́ yín fún àlàáfíà, fún ìfẹ́ tẹ́ fi sílẹ̀ fún wa, fún oore ọ̀fẹ́ tẹ́ fún wa láti lè pàdé lọ́sẹ̀ẹ̀sẹ̀ lórí àwọn ọmọ yìí. Ògo, ìyìn, ọlá ní forúkọ mímọ́ yín. A tún fẹ́ bẹ̀rẹ̀ lọ́sẹ̀ yìí, Olúwa. A tọrọ abẹ̀bẹ̀ kẹ́ wá wà pẹ̀lú wa. Kẹ́ wá dáríjì wa. Gbogbo nǹkan tó jọmọ́ bí ẹ̀ṣẹ̀ lórí nǹkan tá a fẹ́ ṣe láàárọ̀ yìí, Olúwa, ẹ dáríjì wá. Ẹ dáríjì wá, kẹ́ dáríjì wá tọmọtọmọ. Kẹ́ jẹ́ kí gbogbo ẹ̀bẹ̀ wa lénìí kó jẹ́ ìtẹ́wọ́gbà.
Amen.
Àmín Jésù.
Àwọn ọmọ yìí, lórúkọ Jésù Kristi ni a gbàdúrà.
Amen.
Amen.
Ní ọ̀sẹ̀ yìí, mo fẹ́ jẹ́ kí a jọ jíròrò díẹ̀díẹ̀ lórí ọ̀rọ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ all over the world, pàápàá jùlọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lórí ọ̀rọ̀ àwọn ọmọ wa. Òbí míì pẹ̀lú bó ṣe ń gbìyànjú tó, ṣe ló dàbí pé kò a mọ̀ ọ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
A mọ̀ ọ́ ṣe, and ẹlòmíì try, ẹlòmíì ó rò pé òun mọ ọmọ ẹ̀ ṣùgbọ́n kò mọ̀ rárá. Ẹ́ Gbogbo social media ti take over gbogbo nǹkan tí à ń ṣe. Ọlọ́run nìkan ló ń bá wa tọ́ ọmọ yìí. A dẹ̀ ti mọ̀ pé àwa a lè ṣe àmọ́ ṣe, kò ń ṣe mímọ̀ ṣe wa. Ọlọ́run nìkan ló lè bá wa fún wọn ní ẹ̀mí Ọlọ́run látorí ìtẹ́ wá. Torí peer pressure ti fẹ́ pa àwọn ọmọ yìí kú. Bàbá mi ló ní limousine, bàbá mi ló ní kíní ọmọ mi, torí pé ẹlòmíì wọ́n ṣe birthday fọmọ láti kékeré dẹ̀ ní láti primary school. Ẹlòmíì máa kó bicycle wá sí school lóun fún gbogbo àwọn ọmọ kíláàsì ẹ̀ torí pé ọmọ òun ṣe birthday. Àwa òbí à ní caution. Nǹkan tó máa jẹ́ kọ́mọ míì máa ronú nìyẹn pé tọ́n bá ti lè ṣe báyìí fóun, òun náà ò ní lọ school. Tọ́n bá ti lè ṣe báyìí fóun, òbí á máa sáré. Láti ilẹ̀ ló yẹ ká ti máa tọ́ ọmọ wa, torí pé Bible ti sọ, tọ́ ọmọ rẹ kó lè fún ọ ní ìsinmi. Kọ́lọ́run ràn wá lọ́wọ́ from time to time láti lè máa bá àwọn ọmọ wa sọ̀rọ̀. Ọlọ́run fún wa ní àlàáfíà láti lè máa fa kọ́mọ fún wa ní. Mo ní ọ̀rẹ́ kan, torí pé nígbà tí àwọn ọmọ yẹn wà ní kékeré, tó bá ti béèrè á báyìí, ó máa ti sáré fún wọn. Tó bá ti béèrè á báyìí, ó ti wá dàgbà ń sìn, òun wá ń sick torí sickness oríṣiríṣi, torí pé òun nìkan ló fàyà rọ training àwọn ọmọ yẹn. Àwọn ọmọ yẹn wá ń sọ fún pé ojú ń ti àwọn, torí táwọn ọ̀rẹ́ àwọn bá wá, ó ti lè sick jù, ojú ń tì wọ́n. Á wá máa dá sunkún pé àwọn ọmọ tóun struggle fún, tóun ṣe gbá, tóun ṣàwo fún ní gbogbo ìgbà yẹn, ò lè bá àwọn ọmọ ẹ̀ wí o. Gbogbo nǹkan tó bá ṣe náà ṣe dáadáa. Nítorí náà, ṣe ni kọ́lọ́run fún wa ní ẹ̀mí ọgbọ́n, ẹ̀mí ìmọ̀ àtòye láti fi lè tọ́ àwọn ọmọ wa sí ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ. Mo fẹ́ ká lọ sí the book of Deuteronomy, Deuteronomy chapter 6 verse 6 to 7. Ká gbọ́ nǹkan tí Bíbélì sọ. Deuteronomy chapter 6 verse 6 to 7. Bóyá tá a bá rẹ́ni tó lè bá wa kà á. Deuteronomy 6, 6 to 7. Ṣé a ti rí? English Bible ló wà lọ́wọ́ èmi. Tá a bá rẹ́ni tó lè bá wa kà ní Yorùbá, Deuteronomy chapter 6 verse 6 to 7. Ó ní, love the Lord your
Àwọn ọ̀rọ̀ wọ̀nyí
Okay, all right, ẹ ṣé.
tí mo pa láṣẹ fún ọ lónìí kí o
Ẹ bẹ̀rẹ̀ láti verse 5 now. Ẹ bẹ̀rẹ̀ láti 5.
Kí ìwọ kó fi gbogbo àyà rẹ àti gbogbo ọkàn rẹ àti gbogbo agbára rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ. Àti ọ̀rọ̀ wọ̀nyí tí mo pa láṣẹ fún ọ ní òní, kí ìwọ kí ó máa wà ní àyà rẹ, kí ìwọ kí ó má sì fi wọ́n, kí ìwọ kó sì máa fi wọ́n kọ́ àwọn ọmọ rẹ gidigidi, kí ìwọ kí o sì máa fi wọ́n ṣe ọ̀rọ̀ ìsọ nígbà tí ìwọ bá jókòó ní ilẹ̀ rẹ, àti nígbà tí ìwọ bá rìn lé ọ̀nà, àti nígbà tí ìwọ bá dùbúlẹ̀, àti nígbà tí ìwọ bá dìde. Praise the Lord.
Ẹ ṣé ma.
Yeah.
Hallelujah. Bible meaning love the Lord your God with all your heart and with all your soul and with all your strength.
Amen.
These commandments that I give to you today are to be on your heart. Impress them on your children. Talk about them when you sit at home and when you walk along the road and when you lie down and when you get up. Tie them as symbols on your hands and bind them on your foreheads. Write them on the door frames of your houses and on your gates. Praise the Lord.
Hallelujah.
Bíbélì ní ká tọ́ ọmọ wa kó lè fún wa ní ìsinmi. Láti ilẹ̀ nígbà táwọn ọmọ bá ti lọ síléèwé, tó ti mú báírò tí ò ń ṣe tiwọn wá, àbí pẹ́ńsù, àbí wọ́n gba bisikíìtì tí ò ń ṣe tiwọn wá, ló yẹ ká ti máa béèrè, níbo ló ti rélè, níbo ló ti rélè, níbo ló ti rélè, ta ló fún ẹ? Á lọ́rẹ̀ẹ́ òun ni ó lóun ní mẹ́ta, ó ní méjì, ó tì ó, tí ẹ kọ́kọ́ dà. Wọ́n ní ká tọ́ ọmọ wa kó lè fún wa ní ìsinmi. Gbogbo Bíbélì ó ní ká nífẹ̀ẹ́ Ọlọ́run pẹ̀lú gbogbo ọkàn wa. Ìfẹ́ ta ní sọ́lọ́run, gbogbo nǹkan tọ́lọ́run ní ká ṣe nínú Báíbù ẹ̀tọ́ ni. Ká tọ́ ọmọ wa ní ọ̀nà yẹn tó dàtí láàárọ̀ lọ́sàn-án. Ọmọ tó rí ìyá ẹ̀ tó jẹ́ pé morning prayer ó ti pè wọ́n sí, evening prayer wọ́n ti pè wọ́n sí, ẹ kò ní gbàgbé.
Tó bá fi morning and evening prayer, tó bá fi dàgbà, tó dẹ̀ rí i pé nínú morning prayer and devotional tó ń ṣe lójoojúmọ́, màmá òun sọ pé, "Ah, ẹ jẹ́ ọmọ ẹni tí wọ́n ṣe, ẹ má kẹ́gbẹ́kẹ́gbẹ́ lójoojúmọ́," tí màmá wọn tó ń tẹ̀ mọ́ wọn létí, tó ń tẹ ọ̀rọ̀ Ọlọ́run mọ́ wọn létí day and night. He shall not depart from it when he is old. Kò sí bọ́mọ yẹn ṣe fẹ́ rí, kò sí bó ṣe yà pátá fún pátá tó, á rántí wípé bọ́n máa ṣe kọ́ òun kọ́ yìí. Guilty conscience á tiẹ̀ máa mú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àwa náà gbàgbọ́ pé peer pressure ó ti pọ̀ jù ní gbogbo àwọn schools wa yìí. Ẹ̀wọ̀n òbí mi àní ṣèbówó gidi lòun sọ fún school, ṣé kò yẹ kí school lè train ẹ̀? Ṣé kò yẹ kí school lè tọ́? Owó gidi ṣá lòun sọ. So àwọn teacher gan wọn ò lè sọ̀rọ̀, school gan ò ní lè sọ̀rọ̀ because ó believe pé owó táwọn charge àwọn parents kò ní jẹ́ káwọn lè sọ̀rọ̀. Ọlọ́run ò ní jẹ́ kí àwọn ọmọ wa kan di pàǹdùkú mọ́ wa lọ́wọ́. Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní gbogbo ìgbà. Gbogbo àdúrà tá à ń gbà lórí wọn kò ní já sásán lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù.
Torí náà, a fẹ́ gbàdúrà, a ní prayer point tá a máa gbàdúrà sí pé gbogbo ọ̀rọ̀ Ọlọ́run tá a lè máa fi bọ́ wọn, kọ́lọ́run ràn wá lọ́wọ́, kọ́lọ́run fún wa ní wisdom, kọ́lọ́run fún wa ní direction, wisdom and direction to train these children. Kó fi ìfẹ́ Ọlọ́run sí wọn lọ́kàn ní gbogbo ìgbà. So ẹ jẹ́ ká gbàdúrà. A máa bá Ọlọ́run sọ̀rọ̀ pé ní orúkọ Jésù, wípé kọ́lọ́run fún wa ní ẹ̀mí ọ̀run láti bá àwọn ọmọ wa sọ̀rọ̀, pàápàá jùlọ àwọn tó dàgbà díẹ̀, àwọn teenagers wa, àwọn youth wa tó ń believe pé gbogbo ẹ̀ làwọn mọ̀ tán. Kọ́lọ́run fún wa ní wisdom láti lè bá wọn sọ̀rọ̀, kó fún wa ní wisdom láti lè tọ́ wọn sọ́nà bí ó ti tọ́ àti bí ó ti yẹ. Ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa, tún wá láàárọ̀ yìí, a tún wá tọ̀ra ara bẹ̀bẹ̀ lórí àwọn ọmọ wa. Father, we ask in the name of Jesus for wisdom, for direction, for grace, for ability, for strength on these children. Father, we ask that you give us the grace, the strength, the wisdom and direction to train our children. Father, we ask that God, you give us the strength that from a grace, from the throne of grace, you give us ability over our children, O Lord. We ask that every devices of the devil concerning them will not come to pass in the name of Jesus. We ask that as we speak to them concerning heaven and everything that wants to make that pertains to heaven, Father, their hearts and their minds will be open in the name of Jesus. Father, we ask for direction for our children in the name of Jesus. Ẹ jẹ́ kí a gbàdúrà ní orúkọ Jésù. Ẹ máa gbà ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa, ẹ fún wa ní ìtọ́nisọ́nà àti direction lórí àwọn ọmọ yìí. Ẹ má jẹ́ ká ṣiṣẹ́ lórí wọn, ẹ má jẹ́ ká ṣìṣọ́, ẹ má jẹ́ ká ṣì lórí wọn. Ẹ ṣàánú fún wa, ẹ fún wa ní ability, ẹ fún wa ní strength. Olúwa, ẹ ṣàánú fún wa ká lè tọ́ wọn sọ́nà ní ìgbà tó tọ́ àti ìgbà tó yẹ. A má fojú fo gbogbo ìwà wọn. Ẹ fún wa lọ́nà, ẹ fún wa ní ìfura láti lè mọ nǹkan tó ń ṣe. Ẹ fún wa ní strength láti lè mọ nǹkan tó ń ṣe, láti máa bèrè ní gbogbo ìgbà gbogbo nǹkan tó tọ́ láàárín wọn. Gbogbo àwọn ọ̀rẹ́ burúkú, ẹ bá lé wọn jìnnà kúrò láàárín wọn lórúkọ Jésù. Jésù Kristi Olúwa wa.
Àmín. Amen.
Another verse of the Bible tá a máa lọ, Proverbs 22:6. Ẹ jẹ́ ká tún wo nǹkan tí Proverbs 22:6 yẹn tún wí. Proverbs chapter 22 verse 6. Ó ní, "Start up the children in the way of the Lord and the way they should go. And even when they are old, they will not depart from it." Nǹkan kan ta ló lè kà fún wa ní Yorùbá máa? Ẹ jọ̀ọ́ máa ẹ bá wa kà ní Yorùbá, Sister Ṣeun. Start up the children the way they should go, and when they are old, they will not depart from it. Proverbs 22:6, ma. Hello, ma.
Oh, I'm sorry.
Sister Seun.
I didn't unmute myself. Okay.
Okay.
Kọ́ ọmọ rẹ ní ọ̀nà tí yóò tọ́. Nígbà tó bá sì dàgbà, kì yóò kúrò nínú rẹ̀.
Orúkọ Jésù.
Amen.
Ẹ ṣé mo wà.
Yeah.
Bíbélì ní ká kọ́ ọmọ wa ní ọ̀nà tí ó tọ́, nígbà tí ó bá dàgbà kò ní kúrò nínú rẹ̀. Just like mo ṣe ti ń sọ lẹ́ẹ̀kan, kọ́lọ́run kọ́ wa mọ̀ ọ́ ṣe lórí àwọn ọmọ yìí. Even our parents gan, a lè tọ́ wọn tán, a mọ̀ wọ́n tọ́ tán. Ọlọ́run nìkan ló lè bá wa tọ́ wọn. Ọlọ́run nìkan ló lè bá nǹkan tèmi máa ń ṣe fún àwọn tèmi. Even bọ́n ṣe ti dàgbà náà, nǹkan tí máa ń ṣe fún wọn, máa ní fi mọ̀ pé Bíbélì ti sọ pé kẹ́ má ṣe báyìí o. Decision tó bá wùn ẹ̀mí ni o má take care o. O lè take decision yẹn, ṣùgbọ́n nǹkan tí Bible sọ fún mi ni, ṣùgbọ́n kò ń ṣe pé kẹ́ kó di ọjọ́ ọdún 2 3 sẹ́yìn ẹ̀ sísìn kò máa ní, "Mummy, kí ló tẹ̀ sọ fún mi? Mummy, why didn't you tell me?" Màá ní mi sọ tèmi o. Èyí tó jẹ́ ọmọ mi tó burú díẹ̀ á máa ní, "Ah, mummy, let's think about it. What do you want me to do?" Wọ́n máa lọ ronú sí i. Màá ní èmi sọ tèmi ṣá, ẹ ní bú mi tó bá pé ìyá burúkú ni mí nígbà tásìkò bá tó. Wọ́n máa lọ ronú sí ni pé, "Ah, now that you have said it, what do we do now? What do we do?" Wọ́n á tún máa padà wá wá sọ. Èèyàn máa try láti wà closer sọ àwọn ọmọ ẹ̀. Kọ́lọ́run ràn wá lọ́wọ́, kọ́lọ́run fún wa ṣe bí a ṣe fẹ́ lórí àwọn ọmọ ẹ̀ lórúkọ Jésù. Another verse of the Bible, Hebrew 14:12. Hebrew 14:12. Hebrew 14:12. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kà. Hebrew 14:12.
Did you say Hebrew?
Yes, Hebrews. Yes, Hebrews 4:12.
Okay. Yeah, I got it.
4.
Okay.
Yes, it's 4:12.
Okay. Nítorí ọ̀rọ̀ Ọlọ́run yè, ó sì lé agbára, ó sì mú ju idàkídà olójú méjì lọ, ó sì ń gúnni àní títí dé pinpin ọkàn àti ẹ̀mí níyà, àti oríkèé àti ọ̀rá nínú egungun. Ó sì ní òun sì ni olùmọ̀ èrò inú àti ète ọkàn.
Bẹ́ẹ̀ni. Tèmi ni, the word of the God is life and active, sharper than any double-edged sword. It penetrates even to dividing soul and spirit, joints and marrow. It judges the thoughts and attitudes of the heart. Nothing in creation is hidden from God's sight. Everything is uncovered and laid bare before the eyes of him to whom we must give account. Bible sì sọ fún wa, ó ní kò sí nǹkan kan tí Ọlọ́run ò rí. Ó ní kò sí, Ọlọ́run rí gbogbo nǹkan tí à ń ṣe, kò dẹ̀ sí nínú àwọn ọmọ yìí náà, kò sí nǹkan tó rí tá a bá fọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn from time to time. Wípé kọ́lọ́run fún wa lókun àtagbára láti fi máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn. Nǹkan tí Bible sọ nìyí o, nǹkan tí Bíbélì sọ nìyí, nǹkan tí Bible tèmi sọ rèé, ìwọ náà lọ wò ó. From time to láti kékeré tá a bá ti ń kọ́ àwọn ọmọ wa, tá a ti ń fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn láti kékeré, á germinate nínú wọn. Wọn ò ní gbàgbé. They will not depart from it when they are old. Kò sí bí nǹkan náà ṣe lè le tó lórí àwọn ọmọ wa. Ní Ọlọ́run yẹn á sì wà pẹ̀lú wọn. Áńgẹ́lì ọmọdé tó ń fọmọdé sílẹ̀, guilty conscience ló máa sọ́ dì fún wọn. So ọ̀rọ̀ Ọlọ́run yìí ó important ká máa fi bọ́ àwọn ọmọ. Wọ́n ní is like any two-edged sword. Kò sí ṣáá ni ó máa fún wọn guilty conscience. Láàárín àwọn ọmọbìnrin burúkú, ó máa fún wọn guilty conscience. Ẹni tó drop ọmọ ẹ̀ sí school, boarding house, tó lọ ní school, òun fúnra rẹ̀ ló fọwọ́ ara ẹ̀ gbọ́mọ ẹ̀ lọ school láàárọ̀. Ẹ́ lọmọ dẹ̀ disappear after 2 days, wọn ò rí nínú camp, nínú school. Wọ́n bẹ̀rẹ̀ sí wá kiri. Àwọn parents ẹ̀ ní Clayton drop ọmọ sí school, lòun lòun gbé wá, òun lòun gbé wá tóun san school fees ẹ̀ láàárọ̀. Wọ́n máa rọ́mọ yìí, ọmọ yìí sneak out of hostel. Lẹ́yìn ọ̀sẹ̀ kan tán ti ń wá náà, dump ẹ̀ síwájú school wọn. Wọ́n ti rape ẹ̀ bálabàla. Ọmọ pàdé èèyàn lórí Facebook. Ọlọ́run ò ní jẹ́ kí tiwa rí bẹ́ẹ̀. Ọlọ́run á fìbẹ̀rù ẹ̀ sọ́kàn sáwọn ọmọ wa. We are going to pray this morning that God should give our children put his fear in their hearts. Ọlọ́run fìbẹ̀rù ẹ̀ sáwọn ọmọ ọkàn wa, wípé tá a bá ti ń sọ fún wọn, kán ní etí ìgbọ́, kán náyà àgbàṣe lórúkọ Jésù. A ní sunkún lórí àwọn ọmọ wa lórúkọ Jésù.
Àmín Jésù.
Àmín Jésù.
We We have two prayer points this morning, another two prayer points. The fear of God. Kọ́lọ́run bá wa fi ìbẹ̀rù ẹ̀ sínú ọkàn àwọn ọmọ wa. Orúkọ Jésù. Ẹ jẹ́ kí a tún fi eléyìí ṣàdúrà. Ẹ jẹ́ ká gbàdúrà. Mi ò ní aago tá a máa lù tá a bá fẹ́ gbàdúrà. So ẹ jẹ́ ká sọ fọ́lọ́run láàárọ̀ yìí kó bá wa fi ìbẹ̀rù ẹ̀ sí ọkàn àwọn ọmọ wa, tó jẹ́ pé gbogbo nǹkan tá a bá ń sọ fún wọn from time to time, kó lè máa kétí wọn ṣí, kọ́lọ́run fún wọn ní etí ìgbọ́ àtàyà àgbàṣe ní gbogbo ìgbà ní orúkọ Jésù. Lórí àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Olúwa sì ti dé láàárọ̀ yìí. Father, we ask for you to give our children your fear, put your fear in their hearts, O Lord. Father, put the fear of the Lord in our children's hearts. Give them the ability and the strength to know you better in the name of Jesus.
Amen.
Father, we ask for strength and ability for these children to know you better. Ẹ má jẹ́ ká ṣìṣe lórí wọn.
Amen.
Ẹ gbàkóso lórí àwọn ọmọ yìí, Olúwa. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ yín sí. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ yín sí. Ẹ fi ìbẹ̀rù yín sí wọn lọ́kàn tó jẹ́ pé gbogbo nǹkan tá a bá ń sọ fún wọn nípa ẹ̀mí mímọ́, nípa ọ̀rọ̀ Ọlọ́run, kó máa pọ̀ sí wọn létí ní gbogbo ìgbà, kí wọ́n máa mọ̀ ọ́ sí rere lórúkọ Jésù, kán mọ̀ ọ́ sí rere. Gbogbo nǹkan tó ń bá dáwọ́ lé lórí ọ̀dọ̀ Jésù, kẹ́rù Ọlọ́run wà nínú ọkàn wọn, káwọn náà mọ̀ pé gbogbo ìgbà tí àwọn bá ń ké pè yín, ẹ̀ ń dáhùn. Tó bá ké pè yín, ẹ̀ ń dáhùn, kán rí apá ọwọ́ yín ní ara wọn lórúkọ Jésù. Olúwa, ẹ bá wa, ẹ fàánú gbà wọ́n, ẹ fàánú gbà wá náà tọmọtọmọ. Ẹ má jẹ́ kẹ́ṣẹ̀ kó dènà àdúrà wa, ẹ má jẹ́ kẹ́ṣẹ̀ kó dènà àdúrà àwọn ọmọ yìí. Olúwa, ẹ fàánú gbà wọ́n, ẹ fàánú gbà wọ́n, ẹ fi ìbẹ̀rù yín sí wọn lọ́kàn. Gbogbo nǹkan tá a bá ń bá wọn sọ lórí ọ̀rọ̀ Ọlọ́run, kó máa wọ̀ wọ́n létí, kó máa jẹ́ kán fi hùwà ṣe, kán má ṣìwà hù láàrin ẹgbẹ́, kán má ní peer pressure láàrin ẹgbẹ́. Olúwa, kán ní mind of their own, kán ní ẹ̀mí tiwọn láti lè dá dúró, láti lè take a decision, kí peer pressure má take wọn away lórúkọ Jésù. Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
A tún máa gbàdúrà lẹ́ẹ̀kan sí i pé gbogbo promises tó wà nínú Bible concerning our children. The Bible say our children shall be taught of the Lord, and great shall be their peace on all sides. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run pé kọ́lọ́run fúnra rẹ̀ kó bá wa tọ́ àwọn ọmọ yìí. Gbogbo nǹkan tá a bá fi ń tọ́ wọn, tá a bá fi ń ṣe ọ̀rọ̀ ìtùnú sí wọn, kó bá wọn lára mu, kó máa tù wọ́n nínú. Gbogbo nǹkan tá a bá ń sọ fún wọn, kò sẹ́ni kò ń ṣe pé a mọ̀ ọ́n ṣe, kí gbogbo nǹkan náà kó máa tù wọ́n nínú, kó máa tọ́ wọn sọ́nà. Ọmọ kékeré máa sọ pé òun fẹ́ paint ọwọ́ òun, òun fẹ́ paint ẹsẹ̀ òun. Á béèrè lọ́wọ́ ẹ̀ ní, ṣé o ti tó marry ni? Á ní no. It is not age appropriate for you to do anything like that. Tó ti tó bá ti lè tó marry, o lè pé àbí o ti mọ̀ drive, o ti tó láti mọ̀ drive mọ́tò, á ní o ti o ò tí lè wa mọ́tò, o ló fẹ́ paint ọwọ́. Àgbàlagbà ló ń ṣerú ẹ̀, àgbàlagbà ló ń ní cosmetics, torí kékeré àmọ́ ọmọ wa ń tọ́ tó má ti fẹ́ nǹkan, á ní, "Okay, let me try it on you." Gbogbo social media, oríṣiríṣi làwọn ọmọ ń ṣe lórí social media, táwọn àgbàlagbà dẹ̀ máa máa fídíò wọn. Ọlọ́run kó bá wọn fi bẹ̀rù ẹ̀ sáwọn ọmọ wa lọ́kàn. Bàbá ṣe ń sọ fún wọn, kó máa létí ìgbọ́ àtàyà àgbàṣe lórí gbogbo nǹkan tá a fẹ́ lórí wọn. Àwa òbí náà, ká má sọ pé ọ̀rẹ́ mi ṣe báyìí, èmi náà fẹ́ nǹkan tọ́lọ́run bá ti fi lé wa lọ́kàn, because we are praying mothers, we sit as praying mothers. Kọ́lọ́run gbà fún wa bá ṣe fẹ́ tọ́ àwọn ọmọ wa ni. Kò ń ṣe pé kò ń ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lòmíì ṣe tọ́ àwọn ọmọ tiẹ̀ ṣe ni. Kọ́lọ́run máa gbà fún wa ní gbogbo ìgbà pé Olúwa, nǹkan tí mo ní, resources tó fún mi láti fi tọ́ àwọn ọmọ yìí, jẹ́ kó bá wọn lára mu. Ẹlòmíì ò ní much, ṣùgbọ́n torí pé ó ti fi gbogbo ọ̀nà ẹ̀ àti nǹkan ẹ̀ lọ́wọ́ Ọlọ́run lọ́wọ́, gbogbo nǹkan tó ní, ó máa bá àwọn ọmọ yẹn lára mu ni. Àwọn ọmọ yẹn gan understand, torí wọ́n mọ̀ pé from time to time, ìyá àwọn ò kò kẹ́gbẹ́kẹ́gbẹ́, kò wo tọ̀rẹ́ kan láti ṣe nǹkan kan fún wọn, bàbá wọn ò wo tọ̀rẹ́ kan láti ṣe nǹkan fún wọn.
Ọlọ́run ṣì wà pẹ̀lú wọn. Àlùbáríkà ńlá wà lórí nǹkan tó ń ṣe fáwọn ọmọ ẹ̀. Àwọn ọmọ yẹn dẹ̀ appreciate. Ọlọ́run á fún wa ṣe. Ọlọ́run ò ní jẹ́ ká wo tọ̀rẹ́ kan láti lè sọ pé torí pé ọ̀rẹ́ mi ṣe báyìí fáwọn ọmọ ọ̀rẹ́ mi, kéèyàn máa sáré kẹ̀kẹ́ kọlu títì. Ọlọ́run ò ṣe tiwa bẹ́ẹ̀. So mo fẹ́ kí a gbàdúrà.
Sáré tírélà kọlù kẹ̀kẹ́.
Bẹ́ẹ̀ ni, tírélà kọlù kẹ̀kẹ́, bẹ́ẹ̀ ni, torí pé a fẹ́ satisfy àwọn ọmọ wa. Ṣe ni Ọlọ́run ó fún wa ní ìtọ́nisọ́nà láti lè tọ́ àwọn ọmọ yẹn bó ṣe tọ́ àti bó ṣe yẹ.
Àmín Jésù.
So a tún máa gbàdúrà First Peter 3 chapter 12. A tún wo verse First Peter yẹn láti fi gbàdúrà. First Peter chapter 3 verse 12. Ṣé ti débẹ̀ màkẹ́lẹ́ bá wa kà?
Yeah, nítorí ojú Olúwa ń bẹ lára àwọn olódodo, etí rẹ̀ sì ṣí sí ẹ̀bẹ̀ wọn, ṣùgbọ́n ojú Olúwa ń wo àwọn tí ń ṣe búburú.
Ojú ìbò.
For the eyes of the Lord are over the righteous, and his ears are open unto their prayers. But the face of the Lord is against them that do evil.
Bá ṣe gẹ́gẹ́ bá ṣe sọ gẹ́lẹ́ náà nìyẹn. Ojú Olúwa ń wo gbogbo àwọn tí ó jẹ́ èèyàn tiẹ̀. The eyes of the Lord are on the righteous. His ears are attentive to their prayer. Bá ṣe ń gbàdúrà lọ́sàn-án lórí àwọn ọmọ yìí, kò yá lásán, kò ń ṣe lásán. Ọlọ́run gbàdúrà wa, ó rí ìgbìyànjú wa, ó mọ̀ pé a fẹ́ fi ọmọ wa léhun lọ́wọ́. Àwọn áńgẹ́lì tó ń tọ́jú àwọn ọmọ yẹn, àwọn náà ò ní relent, wọ́n ń ṣiṣẹ́ tiwọn, wọ́n ń ṣiṣẹ́ conscience lórí àwọn ọmọ yìí, wọ́n ń ṣiṣẹ́ ààbò, wọ́n ń ṣiṣẹ́ ìtọ́nisọ́nà lórí àwọn ọmọ wa lọ́sàn-án lóru. Bá ṣe ń gbàdúrà, ìyàtọ̀ àwa àtàwọn ẹni tí ò gbàgbọ́ nìyẹn, torí pé àwa ti gbé àwọn ọmọ tiwa lé Ọlọ́run lọ́wọ́. Kò sí, wọ́n ní búburú kan kò ní ṣubú lù wọ́n, àrùn karùn kan kò ní dúró lẹ́gbẹ̀ẹ́ wọn. Ọlọ́run fúnra rẹ̀ ó máa fi ààbò ẹ̀, ó máa dáàbò bò wọ́n. So ní làárọ̀ yìí, a máa sọ fọ́lọ́run pé, Olúwa, ẹ ti sọ fún mi pé your eyes are on the righteous. My children are the righteousness of God in Christ Jesus. Bọ́lọ́run ṣe bó ṣe sọ, bá ṣe máa sọ fọ́lọ́run ní àdúrà tá a máa gbà láàárọ̀ yìí ni. You said your ears are attentive to our prayer. Olúwa, ẹ ti sọ báyìí, Bíbélì sọ pé ẹ ń gbọ́ àdúrà tiwa torí pé a relent lọ́sàn-án lóru láti máa ké pè yín lọ́sẹ̀ẹ̀sẹ̀ lórí àwọn ọmọ yìí. You said your ears are attentive to our prayer. And you said the face of the Lord is against those who do evil. So tá a bá ti jẹ́ káwọn ọmọ wa mọ̀ wípé ìwà ìkà ò dáa, evil ways ò dáa, gbogbo ọ̀nà rírìn rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀ ò dáa. Ó sì ní Ọlọ́run ń rí ẹ, Ọlọ́run ṣọ́ ẹ. Èmi lè má rí gbogbo nǹkan tó ń ṣe tó bá ti lọ school àbí tó bá ti jáde, ṣùgbọ́n gbogbo ẹ̀ pátápátá lọ́lọ́run rí. Ta ti jẹ́ ká ti tọ́ wọn sọ́nà, ta ti ń sọ fún wọn from that time to time ipe gbogbo ìṣesí ẹ lọ́lọ́run rí o. Ta dẹ̀ ń gbàdúrà fún future wọn. Ẹlòmíà ní at age 10, o ti ń gbàdúrà fọmọ ẹ, ọkọ tó máa ní ẹ, báwo ló ṣe máa gbàdúrà ọkọ fún at age 10? Irọ́ pátápátá gbà. À ń build future ọmọ yẹn, ìrìn àjò ẹ̀, bó ṣe ti máa rìn, láti fi lọ́lọ́run lọ́wọ́ láti kékeré. So the eyes of the Lord are on those who are righteous. Tá a bá dẹ̀ ti ṣe yẹn láti kékeré, nǹkan tó máa ń fa kọ́mọ míì jíire nìyẹn. Nígbà tásìkò bá tó báyìí, tó kù díẹ̀ káàtó káwọn ọmọ wa ṣìnà, á kàn rí pé gbogbo ẹ̀ tún change sí dáadáa fún wọn ni, torí pé wọn ò lè ṣìnà, á ti fi wọ́n lọ́lọ́run lọ́wọ́. So láàárọ̀ yìí, a máa sọ fọ́lọ́run that God, my children are the righteousness of God in Christ Jesus. Ó ti sọ pé ojú yín wà lára àwọn ọmọ mi. Olúwa, ẹ má jẹ́ kí wọ́n ṣe nǹkan tí ojú yín ò ní tó fi ní sí lára wọn. Ẹ máa fi ojú yín kẹ́ máa fi tọ́ wọn from time to time. Ẹ máa bá mi tẹ̀lé wọn, kẹ́ dárúkọ àwọn ọmọ yín ní àdúrà tẹ́ fẹ́ gbà yẹn. Ẹ máa sọ fún Ọlọ́run, Olúwa, ẹ bá jẹ́ kójú yín kó máa tẹ̀lé àwọn ọmọ mi káàkiri, torí pé Bíbélì ti sọ wípé your eyes are on the righteous and your ears is attentive to our prayer.
Olúwa, àdúrà tá à ń gbà lọ́dọ̀ rẹ lórúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí ní gba àdúrà yẹn pé Olúwa, etí yín, ẹ ti gbọ́ gbogbo nǹkan tá à ń sọ lórí àwọn ọmọ yìí. Ẹ sọ pé ẹ máa gbọ́. Bíbélì ló sọ bẹ́ẹ̀, à á padà sọ fún Ọlọ́run bẹ́ẹ̀ ipe so lórí àwọn ọmọ yìí o, your eyes will remain on them, ipe wọn ò ní ṣìṣe, wọn ò ní ṣìsọ, wọn ò ní ṣìrò nínú gbogbo nǹkan tó bá ń dáwọ́lé. Tẹ́mi Ọlọ́run bá wà nínú decision tó ń take, it will be directed by God himself. Ọlọ́run fúnra rẹ̀ á fi àmì sí gbogbo nǹkan tó máa ń ṣe. Á wà ń bẹ̀ o, à sí ń bẹ̀ o, grace ti wà lórí wọn lórúkọ Jésù. Tó ẹ jẹ́ á gbàdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa, a ti wá láàárọ̀ yìí. You said your eyes are on the righteous and that you know the way you will teach them the way you should go. Father, we ask that your grace continue to be upon these children. Father, your fear of God will continue to be upon their lives. You will keep their tongue from evil. You will keep their mouths from deceitful things. You will keep peer pressure away from them. Father, you will direct them the way they should go. Their path shall be like a shining star that goes brighter and brighter to see the bright of day. Ní orúkọ Jésù, àní sunkún lórí àwọn ọmọ wa. Ibi tójú yóò bá dé, Olúwa, ẹsẹ̀ wọn ò ní débẹ̀. Bẹ́ẹ̀ wọ́n ṣe ń lọ tó ń bọ̀ lọ níbi ní gbogbo ẹ̀dẹ́bẹ̀sán lójoojúmọ́, Olúwa, àwọn áńgẹ́lì yín, ẹ bá fi tọ́ wọn sọ́nà, ẹ bá fi protect wọn kán káyọ̀ àtàlàáfíà tó bá wọn lórúkọ Jésù. Wọn ò ní sick, wọn ò ní pàdé ohun tó jù wọ́n lọ láàárín ọ̀rẹ́, láàárín ẹbí. They will not fall into peer pressure in the name of Jesus. Orúkọ Jésù Kristi Olúwa wa. A tún máa gbàdúrà lẹ́ẹ̀kan sí Psalm 127. Psalm 127, a máa fi yẹn náà gbàdúrà. Psalm 127 verse 3. Psalm 127 verse 3.
Kíyèsí, àwọn ọmọ ni ìní Olúwa, ọmọ inú sì ni èrè rẹ̀.
Okay, children are the heritage from the Lord, offspring a reward from him. Verse 4 sọ pé, like arrows in the hands of a warrior are children born in one's youth. Blessed is the man whose quiver is full of them. They will not be put to shame when they contend with their opponents in the court. Ẹ bá mi kà á tán mà, 3 to 5 yẹn.
Okay. Kíyèsí, àwọn ọmọ ni ìní Olúwa, ọmọ inú sì ni èrè rẹ̀. Bí ọfà ti rí lọ́wọ́ alágbára, bẹ́ẹ̀ ni àwọn ọmọ ìgbà èwe rẹ̀. Ìbùkún ni fún ọkùnrin náà tí àpò rẹ̀ kún fún wọn. Ojú kì yóò tì wọ́n, ṣùgbọ́n wọn ó ṣẹ́gun àwọn ọ̀tá ní ẹnu ọ̀nà.
Yes, they will see lórúkọ Jésù. Àdúrà tá à ń gbà nìyẹn. That children are the arrows of the Lord, the heritage of the Lord, the fruit of the womb is reward. In fact, gbogbo nǹkan tá à ń gbàdúrà fọ́lọ́run ó ṣe fún wa nìyẹn. Ó ní, like arrows in the hands of a warrior are children born in one's youth. Blessed is the man whose quiver is full of them. They will not be put to shame when they contend with their opponents in the gate. Nígbà táwa bá ti tọ́mọ tiwa dáadáa, nígbà tá a bá ti ń sọ fún wọn lọ́sàn-án lóru, ẹ báwo ni wọn ṣe ní turn out well? Ẹ kò sí nǹkan tó máa turn out well. Àwọn ọmọ ló máa ń jẹ́ kí àwọn òbí mọ̀ọ̀yàn, àwọn náà máa ń jẹ́ kán gbádùn, àwọn náà kán máa ń ní better life. Nígbà tá a bá ti tọ́ ọmọ wa, ó di dandan ká nísinmi, ó di dandan ká nísinmi, ó di dandan kí ìsinmi wà. But so many parents ò fẹ́. Òbí mi kò sí ẹ̀ bìkítà ọmọdé láti school, gbogbo oríṣiríṣi wa, kò sí ẹ̀ mọ nǹkan tó wà ní báàgì ẹ̀. Òbí mi, ọmọ ọ̀dọ̀ ni màmá ọmọ yẹn láti kékeré, àbìkítà. Ṣùgbọ́n ilé ìgbà tí a bá ti train ọmọ wa, tá ti mọ̀ pé tọ́ máa ti dàgbà, they are arrows. Nǹkan tí Bible sọ nìyẹn, arrows in the hands of the warrior. Ó mì pé a ti ṣiṣẹ́ wa dáadáa nìyẹn, a ti ṣiṣẹ́ wa dáadáa, a ti prune wọn, a ti prune wọn, wọ́n ti di arrow ní wọ́n náà, wọ́n ti wà sharp, wọ́n ti grow well.
A ti pull wọn the way tí Ọlọ́run fẹ́ ká ṣe tọ́ ọmọ wa, a ti fọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn, a ti fi ìyànjú náà bọ́ wọn. Ìgbà míì, àwọn á ní, "Mummy, morning and night you just be praying." Ó ti, we have heard you. Ẹlòmíà ni a ti ronú pé a ti máa ń gbàgbé pé ńgbà míì pé ká jókòó táwọn ọmọ yẹn, ká wà close mọ́ wọn ló important, ká tiẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn. Ọmọ mi, ọmọbìnrin adolescence, láti yẹ pé màmá ẹ̀ máa máa pariwo ní gbogbo ìgbà, á ti rò sínú ẹ̀ pé tó bá lọ bá ìyá yìí sìn, wàhálà ẹ̀ tún fẹ́ pọ̀ jù nìyẹn. Kò sí ní understand nǹkan tó ń sọ, kò ní farabalẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run máa fún wa ń wisdom láti jẹ́ ọ̀rẹ́ àwọn ọmọ wa, láti jẹ́ àwọn ọ̀rẹ́ àwọn ọmọ wa. So lọ́jọ́ iwájú, wọn ò ní sọ pé, "À, ìyá burúkú, ìyá burúkú." Mo ka story kan, ọmọ yẹn nígbà tí ó jalè títí títí tí tó fẹ́ face firing squad, ló bá sọ fún wọn pé, "Ẹ jọ̀ọ́, ẹ bá mi pè ìyá mi." Màmá ẹ̀ kúkú wà níbẹ̀ nígbà tán náà fẹ́ pa ó, máa face firing squad. Ó ní kí ìyá òun súnmọ́ òun, pé òun fẹ́ bá ìyá yẹn sọ̀rọ̀. Ó dẹ̀ gé etí ẹ̀ já. Ó ní because ìyá òun ò bá wí, kò bá òun wí nígbà tóun wà ní kékeré, kò sọ fóun pé bí ilé ayé ṣe rí rèé, kò sọ fóun pé ó yẹ kó máa tọ́ òun sọ́nà, kò sọ fóun pé ó yẹ kóun mọ gbá, ó yẹ kóun máa mọ nǹkan tó dáa, kò sọ fóun pé kò nǹkan tóun jí, tóun já, tóun fẹ́ wọ́n kékeré, wípé kò ń ṣe nǹkan tó dáa, nǹkan burúkú ni, just because a fẹ́ bọmọ jẹ́. Ọlọ́run dẹ̀ ti fún wa ní direction ìpè they are like arrows in the hands of the warrior. They are blessed is the man whose quiver is full of them. Quiver means pé gbogbo wa, àwọn ọmọ wa surround wa pẹ̀lú ìwà tó dáa. A ti tọ́ ọmọ wa pẹ̀lú ìwà tó dáa, pẹ̀lú ọ̀nà tó tọ́. So nísìnyìí, wọ́n ti wá di irú, wọ́n ti di igba, wọ́n ti di nǹkan ńlá sí wa lára tó jẹ́ pé a lè wà proud of. So we are going to pray, "Lord, help me to train my children like an arrow." Àdúrà tá a máa gbà nìyẹn. Help me, Lord, to train my children like an arrow so that lọ́jọ́ iwájú màá lè gbádùn wọn, màá lè gbádùn wọn, á sì lè súre fún mi, èmi náà, pé à, gẹ́gẹ́ bí ìyá, ìyá ìgbìyànjú. Help me to train my children so that they can be arrows in the hands of me, their warrior. Lórúkọ Jésù. So ẹ jẹ́ ká fi sáàdùn. They say, "Blessed is the man whose quiver is full of them. They will not be put to shame when they contend with their opponents in court." Ó mean pé nígbà táwọn ọmọ wa dàgbà, tán di lawyer, tán di doctor, tán di responsible economist, tán di responsible physiotherapist, ó mean pé à á fi wọ́n yangàn. Olúwa, fún mi láwọn ọmọ tí mo lè fi yangàn, torí mo mọ̀ pé àwọn ọmọ wa míì ní teenage years wọn, wọn ò lè gbọ́ràn àfi tí Ọlọ́run nìkan bá dá sí. Teenage difficult children míì wà, especially àwọn ọmọ wa ọkùnrin. Difficult, even obìnrin náà sì wọ́n ti ń stubborn, difficult children in their teenage years, torí pé wọ́n ti ní peer pressure. Àwa sọ fọ́lọ́run ìpè, má jẹ́ kójú tì mí nígbà tí àwọn ọmọ mi bá ń contend pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn lẹ́yìn tó bá dàgbà. Jẹ́ kí èmi náà lè fi àwọn ọmọ mi yangàn. Olúwa, ràn mí lọ́wọ́ kí n lè tó àwọn ọmọ yìí láti lè fi wọ́n yangàn nígbà tí àsìkò bá tó. Àdúrà tá a máa gbà nìyẹn. Ẹ jẹ́ ká gbàdúrà yìí ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Lord, we ask that you, Lord, you help us to train our children so that they will not be put to shame when they contend with their opponents at the court. They will not be put to shame when they are standing with their peers. We will not be put to shame. They will be like our arrows that we have trained from youth in the name of Jesus. Father, you will help us to handle and train these children the way of the Lord, and they will not depart from it when the time is right, in the name of Jesus. Ẹ jẹ́ ká gbàdúrà yẹn o. Nígbà tí àsìkò bá tó fún wa láti jẹun ọmọ, kínú wa dùn ká máa yangàn. Àdúrà tí mo fẹ́ ká gbà nìyẹn. Nígbà tí àsìkò bá tó, Olúwa, ẹ jẹ́ kínú mi dùn kí n máa yangàn pẹ̀lú àwọn ọmọ yìí, so that they too, they are like warriors. Mama, inú mi á máa dùn láti máa yangàn. Ẹ jẹ́ kí a gbàdúrà yẹn. Àdúrà yẹn important gan. Nígbà tí àsìkò bá tó láti jẹun ọmọ, Kínú mi máa dùn láti máa yangàn, kójú má tì mí, kí àwọn ọmọ mi má sọ pé mo wà, àwọn wà ashamed of me. Fún mi ní okun àti agbára láti fi lè rọ́jú kí lè jẹun ọmọ tó dáa. Àdúrà tá a máa gbà nìyẹn. Lord, give me the strength, give me the ability, give me the will to be able to do and train these children the best way they should go in the name of Jesus. Father, we ask one more time that, Lord, give us the ability and strength. Do not let us be weary in everything we are doing in the name of Jesus. Give us grace, give us ability, give us strength, give us the way to go. Teach us, even we, our parents, we our tá jẹ́ òbí, kọ́lọ́hun tọ́ wa, kó kọ́ wa mọ̀ ṣe, kó gbà mọ̀ ṣe, kó gbà ẹnu wa sọ lórí àwọn ọmọ yìí, ká má ṣe làálàá lásán lórí wọn ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. The last verse tá a tún máa wò, Proverbs 23:23 to 24. Only the last Bible verse tá a máa wò. Proverbs 23:23 to 24.
Proverbs 23:23 to 24. Ra òtítọ́ kí o má sì ṣe tà á, ọgbọ́n pẹ̀lú àti ẹ̀kọ́ àti ìmòye. Bàbá olódodo ni yóò yọ̀ gidigidi, ẹni tí ó sì bí ọmọ ọlọ́gbọ́n yóò ní ayọ̀ nínú rẹ̀.
Buy the truth and do not sell it. Ó ní ká ra òtítọ́, ká má tà á. Wisdom, instruction and insight as well. Ó ní the father of a righteous child has great joy. A man whose father is a wise son rejoices in him. Ẹ bá mi tún kà ní Yorùbá mà. Ó ní àwọn kankan tí mo fẹ́ mú jáde ńbẹ̀.
Okay.
Ẹ bá mi tún kà mà.
Wọ́n ní ra òtítọ́ kí o má sì ṣe Kí o má sì ṣe tà á.
Ra òtítọ́.
Ọgbọ́n pẹ̀lú àti ẹ̀kọ́ àti ìmòye.
Ó ní ra òtítọ́, ra ọgbọ́n náà nìyẹn o, wisdom. Okay. Àti ìmọ̀.
Àti ìmòye àti ẹ̀kọ́.
Àti ẹ̀kọ́.
Bàbá olódodo ni yóò yọ̀ gidigidi. Ẹni tí ó bá sì bí ọmọ ọlọ́gbọ́n yóò ní ayọ̀ nínú rẹ̀.
Yóò ní ayọ̀ nínú rẹ̀. Ọlọ́run á fún wa ní ayọ̀ nínú àwọn ọmọ wa. Ẹni tó bá bí ọmọ ọlọ́gbọ́n yóò ní ayọ̀ nínú rẹ̀. Ra òtítọ́ kí o má sì tà á. Kí la máa ń sọ kí mo ti sọ látàárọ̀? Kọ́lọ́run fún wa lọ́gbọ́n. Kọ́lọ́run fún wa ní ìmọ̀ àti òye láti lè tọ́ àwọn ọmọ wa sí ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ. Àdúrà tá a máa gbà nìyẹn. Wọ́n ní ká ra òtítọ́, kí a má sì tà á, ká ra ìmọ̀ àti òye láti lè tọ́ àwọn ọmọ wa. Àwọn ọmọ tá à ń bí nísìnyìí, wọ́n why iná máa béèrè lọ́wọ́ wa, "Mommy, why do you want to do that? Why do you want to do that?" Kọ́lọ́run wá fún wa ní ọgbọ́n, ìmọ̀ àti òye láti lè dá àwọn ọmọ yìí lò, ká wà one step ahead of them. Why, mommy, why do you want to do that? Mommy, why? Wọ́n máa béèrè why, why ni. Ṣùgbọ́n Ọlọ́run fúnra rẹ̀ kó jẹ́ ká lè ra òtítọ́. In fact, ká lè tọ́ àwọn ọmọ yẹn náà in the way of the example la jẹ́ fáwọn ọmọ wa. Obìnrin míì, ó ń kó àwọn ọmọ lọ school, ó wọ nightie, kò wọ bra, ó lóun kó wọn lọ, òun fẹ́ drop wọn láàárọ̀. Why would you do that? Kò wọ bra. Ẹlòmíì, short knicker, bum short kékeré ló máa kó sídìí, á lóun pẹ̀ kíní kan. Kí ló fẹ́ wọ̀ fọmọ ẹ obìnrin? Ra ọgbọ́n, ra ìmọ̀. Nígbà tọ́mọ ẹ obìnrin bá ti rí pé bum short ló ń wọ̀ láti jáde kúrò lé, òun tó dẹ̀ ń rà fún un, báwo ló ṣe expect pé kò ní ṣí ara lẹ̀ nígbà tó bá dàgbà?
Bẹ́ẹ̀ni.
Ẹ́ bum short wọ́n fúnra rẹ̀ wá lòun ṣakọ nígbà tí àwa wà kékeré tá à ń dàgbà. Ó tó bẹ́ẹ̀. Ọkùnrin láyé ìgbà yẹn, ọkùnrin inú wọn máa dùn ni wípé ha, Ọlọ́run mọ búgẹ́ yìí ṣe máa rí. But nísìnyí, kí ni wọ́n fẹ́ rí? Gbogbo nǹkan tí ọkùnrin fi ń rí láti jẹ́ kí inú ẹ̀ dùn wípé òun ti ẹ̀fẹ́ fẹ́ yàwó, gbogbo ẹ̀ náà ti tú síta láti kékeré. Láti kékeré náà ti tú síta. Kí ló wá kù tó fẹ́ rí? Láyé àtijọ́, inú ọkùnrin máa dùn nítorí pé wọn ò rẹ́sẹ̀ obìnrin, wọn ò rí tan, wọn ò rápá kókó sílẹ̀. Ṣùgbọ́n láti kékeré, A young mother á ti máa wọ short knicker, bum short. Kí ló wá fẹ́ wọ̀ fọmọ tiẹ̀ obìnrin? Meanwhile, wọn ò wọrú ẹ̀ fọkùnrin. Wọn ò wọ̀. Ó fẹ́ drop ọmọ sí school torí kò ń ṣakọ, wàá wọ sleeveless, wàá wọ short kìíní kan, gbogbo ara máa máa sílẹ̀, gbogbo ọrùn máa máa sílẹ̀. Kí la fẹ́ kọ́ ọmọ wa? Ra òtítọ́ ní Bíbélì sọ, ra ọgbọ́n àti ìmọ̀. Proverbs yìí, mo ìgbà tí mo ń kà, mo tún tún kà. Ó ní so that a wise son, a man who fathers a wise son rejoices. Yes, nígbà tá a bá fún àwọn ọmọ wa ní ìmọ̀ àti ọgbọ́n àti òtítọ́ yìí, inú wa máa máa dùn ni, a máa máa fi wọ́n yangàn ni. Àwọn ọmọ wa ló máa máa lead the pack. Kò ń ṣe pé wọ́n máa máa jẹ́ follower. Nǹkan tọ́rẹ́ yìí bá ti sọ, nǹkan tọ́rẹ́ yìí bá ti sọ, àwọn gangan náà máa sọ pé, "No, it doesn't work like that." Àwọn náà máa máa lead the pack. Kọ́lọ́run wá fún wa ní ọgbọ́n, ìmọ̀ àti òye tá a máa pass down sí ọmọ. Àdúrà tá a máa gbà nìyẹn. Ọgbọ́n, ìmọ̀ àti òye tá lè fún tọ́ àwọn ọmọ yìí, tá a máa pass down sí wọn wípé ìwọ Ọlọ́run, so that wọ́n á lè take decision fúnra wọn, wọ́n á mọ nǹkan tó tọ́ àti tó yẹ. Ọmọ ò ní wọ jeans tó ti fàya bí ọ̀nà mẹ́jọ́là. Ó ti mọ̀ pé tóun bá dress, ó máa dress decently. My body is the temple of the Holy Spirit. Wọn máa sọ ni, you don't touch my parts anyhow. My body is the temple of the Holy Spirit. Torí ẹ̀ ní Bíbélì ní ká ra òtítọ́. Ó ní, may your father and mother rejoice. May she who gave birth to you be joyful. Verse 25 nìyẹn. Ó ní kí inú òbí, ìyá àti bàbá, kínú wọn dùn. Ẹni tó bí wa, ẹ jọ̀ọ́ máa ẹ bá mi sọ ní Yorùbá. May your father and your mother rejoice. May she who gave you birth be joyful.
Okay. Ó ní bàbá rẹ àti ìyá rẹ yóò yọ̀, inú ẹni tí ó bí ọ yóò sì dùn.
Bẹ́ẹ̀ni. So ẹ jẹ́ kí a sọ fọ́lọ́run láàárọ̀ yìí. Nǹkan tá a máa fi gbàdúrà wa nìyẹn. Ẹ jẹ́ ká sọ fọ́lọ́run láàárọ̀, kọ́lọ́run fún wa ní ọgbọ́n, ìmọ̀ àti òye. Kọ́lọ́run fún gbogbo nǹkan tá a bá ń kà nínú Báíbù yìí, kọ́lọ́run jẹ́ fún wa lọ́nà tá a máa fi lè gbé kalẹ̀ fáwọn ọmọ wa. Ọ̀nà tá a máa fi lè gbé kalẹ̀, ọ̀nà tó máa bá ayé age wọn mu, age appropriate, ọ̀nà tó máa bá ìtọ́nà tọ́nà tó máa jẹ́ kó tètè yé wọn. And even àwọn ọmọ wa náà tó ti dàgbà, tó ti marry, tó ti ń bímọ, kọ́lọ́run fún àwọn náà ní wisdom, ra òtítọ́. Nǹkan tí Bíbélì sọ nìyẹn. Ọgbọ́n, ìmọ̀ àti òye láti lè tọ́ àwọn ọmọ ìsọ́nà, kọ́lọ́run fi fún wa. So ẹ jẹ́ ká gbàdúrà, ẹ jẹ́ ká gbàdúrà. Wisdom, knowledge and understanding and truth. Kọ́lọ́run fún wa direction.
In the name of Jesus. Lord, we pray that you give us direction.
Pray that you give us direction, you give us the direction, you give us wisdom to help our children, to teach them the way they will go.
You help us train the way of the Lord. In the name of Jesus. Lord, we pray that you give us direction.
Lórúkọ Jésù, to teach them the way to go. We ask, Lord, give us the direction, give us grace to have knowledge.
Help us to train them in things that are age appropriate. Lord, we pray that you pray for insight.
Help us on every side, O Lord. Help us on every side concerning our children. Help us on every side.
Help us, O God, concerning our children.
Concerning our children, help us on every side.
The Bible says, "For my children shall be taught of the Lord, and great shall be the Lord of my children."
Father, we need your direction for these children. We ask that you help us on every side concerning our children, in their health ways, in their future, in everything that they lay their hands on.
Lord, I pray that my children will be taught of you.
Father, we ask you help us on every side.
My children shall be taught of the Lord.
Help us on every side.
My children will give me peace.
Help us, Lord, in the name of Jesus.
My children will give me joy.
Father, help us on every side.
In the name of Jesus. According to the book of Proverbs, Proverbs chapter 23 that we read, Lord, my children shall give me peace. My children shall give me joy. In the name of Jesus.
Lórúkọ Jésù, help us, Lord, on every side.
I will not give birth for trouble. In the name of Jesus. I will not bear children that will give me shame and disgrace.
In the name of Jesus.
It shall not be our portion.
In the name of Jesus, so shall be.
In the name of Jesus. Amen.
Amen. In Jesus' name we are prayed.
Amen.
Ní báyìí, mo fẹ́ kí a gbàdúrà fún gbogbo àwọn ọmọ wa tí wọ́n bá sick, wọ́n ní àárẹ̀ kan or the other. Gbogbo àwọn ọmọ tó sick, mo fẹ́ ká gbàdúrà fún wọn. Ní orúkọ Jésù, ẹ jẹ́ ká gbàdúrà ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa, fi gbogbo àwọn ọmọ wa lé yín lọ́wọ́. Èyí tó kù díẹ̀ káàtó, tó ní àárẹ̀ nínú wọn. From the top of their head to the soles of their feet, they are healed in Jesus' name.
We ask for your direction over these children, O Lord. We ask that you heal their bodies from the top of their head to the soles of their feet in the name of Jesus. Father, you heal their bodies. You send your angel to heal their bodies in Jesus' name. They are blessed, they are well, they are highly favored in all ramifications in Jesus' name we pray. Amen. Ẹ jẹ́ ká àwọn ọmọ wa tó ń ṣe exam, ẹ jẹ́ ká gbàdúrà fún wọn. Success is their portion on all sides in the name of Jesus. Success is the portion of our children on all sides in the name of Jesus. Success is the portion of our children in the name of Jesus. They will come out in flying colors. They will be successful. Everything that they do, the Lord will give them retentive memories to write their exams in the name of Jesus. Àwọn ọmọ wa tí àwọn tó wà ní SS3, àwọn tó fẹ́ ṣe final exams, ẹ jẹ́ ká fi wọ́n lé Ọlọ́run lọ́wọ́, torí igbá tá a bá fi lé Ọlọ́run lọ́wọ́ kì í fọ́, àwo tá a fi lé Ọlọ́run lọ́wọ́ kì í fàya. Olúwa, fi wọ́n lé yín lọ́wọ́. Ẹ bá wa fún wọn retentive memory, give them direction, Lord. Give them ability and strength to write well in the name of Jesus. They will not be embarrassed or disgraced in their exams in Jesus' name. Ǹjẹ́ a ní any prayer point tá a fẹ́ lórí àwọn ọmọ wa ká sáré gbàdúrà lé lórí? Ṣá ní any prayer point, ma, sir? Ǹjẹ́ a ní any prayer point? Ta ló ní prayer point lórí àwọn ọmọ wọn?
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Ẹ má dárúkọ ọmọ yín, a kàn gbàdúrà fún un.
Ẹ bá mi náwó àdúrà sí ọmọ mi. Ìgbà tí wọ́n wálé, ó fail maths ẹ̀. Ẹni tó dẹ̀ ṣe wípé láti kindergarten ẹ̀ títí di wákàtí kò fail rí. Ó wá di pé ó fail mathematics ẹ̀. Mo fẹ́ kẹ́ bá mi gbé ohùn sókè sí Ọlọ́run fún ó dà wípé àwọn kan wà tó ti ń bá rìn torí boarding school ló wà. Àwọn kan tó ti ń bá rìn ní school yẹn tó mú distraction wá fún un. Kí Ọlọ́run bá mi yà wọ́n pẹ̀lú àwọn ọ̀rẹ́ tó ṣe wípé ìbáàjẹ́ nínú hostel room ẹ̀ làwọn ọ̀rẹ́ yìí wà. Ọlọ́run, bí wọ́n ṣe máa padà sí school ní next week, kí Ọlọ́run bá mi yà wọ́n pẹ̀lú àwọn ẹni yẹn tó ń bá rìn tí ó fi ń padà sẹ́yìn nínú academy ẹ̀mí ìfẹ́rù nǹkan báyẹn mọ́. Ẹ bá mi gbóhùn sókè sí Ọlọ́run.
Lórúkọ Jésù.
Lórúkọ Jésù, lórúkọ Jésù.
Ẹ jẹ́ ká gbóhùn sókè ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa, fún wa ilé lọ́wọ́, a fi gbogbo ẹ̀ lé yín lọ́wọ́ lórí àwọn ọmọ wa yìí. Ẹ bá wa gbàdúrà fún Jésù Kristi ọmọ Ọlọ́run, ẹ bá wa tọ́ sọ́nà, ẹ wọ ọkàn ẹ̀ lọ, ẹ fún ní retentive memory. Father, grant him grace to excel in the name of Jesus. Father, grant him grace to excel in the name of Jesus. Let your fear be in him to excel in the name of Jesus. We turn every evil around for him for good in the name of Jesus. We remove him from peer pressure in the name of Jesus. We hand him over to you, Lord, and to the word of your grace, which is able to bring him up and give him an inheritance among those who are sanctified. Father is blessed. He stands out among his peers. He has grace to excel in all that he does in the name of Jesus. He stands out among his peers in the name of Jesus. He has wisdom and direction of God in the name of Jesus. His expectation will not be cut off. Lórúkọ Jésù, in the name of Jesus. You will bless him. You will make your face to shine upon him in all that he does in the name of Jesus. Father, peer pressure will not be his portion. In the name of the Lord Jesus. Gbogbo àwọn ọ̀rẹ́ tí ò jẹ́ kó jọ́rẹ́ tó ń disturb ẹ̀, Olúwa ẹ yà wọ́n, Olúwa ẹ yà wọ́n lórúkọ Jésù. He will have grace, he will have ability, he will have strength in Jesus' name we are prayed. Thank you, Jesus. Thank you, Jesus. It is well with him. It is well with him. Àdúrà wa lórí ẹ̀ kò ní lọ lásán. Bá a ṣe ń wá lọ́sàn-án lóru every week tá à ń bọ́ lọ́run sọ̀rọ̀. Our children will excel. Kò we do not have a choice because Ọlọ́run yìí can sing. Our children will excel. Gbogbo nǹkan tá à ń kọ́ lẹ́sẹ̀ẹsẹ̀ lórí àwọn ọmọ wa kò ní já sásán. They will have direction. They will have direction. They will come out well. They will stand out tall among their peers. Lórúkọ Jésù. Búburú kankan ò wá ní ṣubú lù wọ́n. Àrùnkárùn wọn kan ò ní súnmọ́ wọn ní gbogbo ọ̀nà lórúkọ Jésù. Ta ló tún ní prayer point, ma?
Èmi ní prayer point o, ma.
Yes, ma.
Ẹ bá mi gbàdúrà fún ọmọ mi, ilé ọkọ ló wà.
Okay, ma.
Gbogbo ibi
À ń gbọ́ yín mà.
Mo ní gbogbo ibi tó bá lọ àti ibi iṣẹ́ àti ilé, gbogbo ọmọ ọ̀tá lórí ẹ̀, kọ́lọ́run bá mi sọ́dọ̀ náà. Ọlọ́run ṣe òun yẹn lórí ẹ̀ níbi
Jésù.
Ní orúkọ Jésù. Ní
Ìjọ, ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù. Father, we thank you for this soul. We know that you make way for your children, Lord. You said we are not of Jordan. The fruit of the womb is our reward. Father, we ask for grace for your daughter. We ask for strength for your daughter. We ask for ability. We ask for your direction for her. Father, she has will and grace to excel in the name of Jesus. She grows from strength to strength. She grows from grace to grace. In your word, in your love, in the name of Jesus. Evil is far away from her in the name of Jesus. She has direction. She has peace on all sides in the name of Jesus. She has peace on all sides. You have the protection of God in the name of Jesus. The angels of the Lord will protect you everywhere you go. You will have peace on all sides. You have grace to excel in everything that you do. You will conquer all in the name of Jesus. You will conquer all in the name of Jesus. You will conquer all in the name of Jesus. You will be happy. Peace of the Lord will be with you everywhere you go. Your home is blessed. Your home is blessed. Your home is blessed. In the name of Jesus Christ of Nazareth, we are prayed. Amen. Amen and amen. In Jesus' name. Ṣé prayer point wá ti tán? Ṣé kò sí prayer point ma? Ẹ jẹ́ kí tí ò bá sí, in the absence of none, ẹ jẹ́ kí a gbàdúrà sí omi wa. Kí gbogbo wa gbé omi wa jáde ká lè bless ẹ. Kò síbi tọ́lọ́run ò sí. Ibi gbogbo ló wà. Ibi gbogbo, ibi gbogbo ló wà. Ibi gbogbo ló wà. Ibi gbogbo ló wà láyé. Ibi gbogbo ló wà. Áńgẹ́lì tó ń rú omi. Áńgẹ́lì tó ń rú omi. Àwọn àníyànú kan. Áńgẹ́lì tó ń rú omi. Áńgẹ́lì tó ń rú omi. Áńgẹ́lì tó ń rú omi. Àwọn àníyànú kan. Áńgẹ́lì tó ń rú omi. Father, in the name of Jesus, we thank you once again this week. We give you all the glory. We give you all honor. We give you all adoration. Father, we bless this water in the name of the Father and of the Son and Holy Spirit. We sanctify it with the blood of Jesus. We plead the blood of Jesus over ibikíbi tá a bá lomi sí. Let the wonders of God begin to happen there in the name of Jesus. Lórí ọjà wa ní, níbi iṣẹ́ wa ní, lórí àwọn ọmọ wa ní, àfún wọn mu ní. Let the blood of Jesus begin to spread over them. Let the healing of the Holy Ghost begin to spread. Ibikíbi tá a bá wọn sí, you said anywhere there is light, òkùnkùn máa ń paradà ní. Ibikíbi tá a bá lọ, òkùnkùn á paradà níbẹ̀ ní lórúkọ Jésù. It will work for us. It will go and do the work that it is meant to do in our lives, the healing. It will heal our souls, our spirit, our body. It will perform the wonders it's supposed to do for us in the name of Jesus. Aya omi ìsìn Bàbá àti ọmọ àti ẹ̀mí mímọ́ lórúkọ Jésù Kristi ní a gbàdúrà.
Amen. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Thank you, ma'am. Thank you for joining us today.
Thank you,
Máa nothing, máa nothing.
Ẹ ṣeun ma.
Anointing Jesus' name.
Thank you, Jesus, for today. We give you all the glory. Olúwa, a dúpẹ́ lọ́wọ́ yín. Tá a bá tún máa pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ nínú ayọ̀ àtàlàáfíà, nínú progress, nínú improvement on every side concerning our children ló máa rí lórúkọ Jésù.
Àmín.
Forward ever ni backward never in the name of Jesus.
Àmín Jésù.
We will go from grace to grace and strength to strength in Jesus' name.
Amen.
Next week, getting better in our homes, in our family, for our children, and the ones that are married, and the ones that are in school, and the youths, and the babies, and the older ones.
Amen.
It will be getting better for us because we have Christ.
Amen.
We have Christ in our lives. The Christ is the difference in our lives in the name of Jesus. A máa wà nínú ọlá nínú ọlá ńlá ní lórúkọ Jésù.
Amen.
A ò ní ṣìṣe, a ò ní ṣìsọ, a ò ní ṣìjẹ, a ò ní ṣìmu. We will not be a victim of circumstance in Jesus' name. We will not be a victim of troubles in Jesus' name. We are covered with the blood of Jesus. Tọmọtọmọ, tọkọtọkọ lórúkọ Jésù. Nínú ayọ̀ àtàláfíà la máa wà tá a tún máa fi pàdé ní next week Tuesday lórúkọ Jésù lórí ọmọ wa. We cover ourselves in the blood of Jesus and everything that pertains to us in Jesus' name. Amen and amen and amen in Jesus' name.
Grace.
Ẹ ṣé máa o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé sá o.
A ṣe Grace ká sípò.
God bless you, ma. God bless you, sir. It's well with you. Á jèrè àwọn ọmọ wa lórúkọ Jésù.
Àmín Jésù.
Lórúkọ Jésù. Ààbò á wà lórí wọn.
Àmín Jésù.
Lórí wọn. Á wà lórí àwa náà. Ọlọ́run á fún wa ní direction. Á fún wa ní wisdom láti lè tọ́ àwọn ọmọ wa.
Àmín Jésù.
Á fi wọ́n yangàn lórúkọ Jésù.
Ẹ kú iṣẹ́ Olúwa mà.
Àmín.
Amen, ma.
God bless you.
Amen.
Anointing, ma.
Thank you, Maz. Thank you, Maz.
More grace upon you, ma.
Amen.
Ẹ ṣé sá o.
You're welcome.